Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Orí mi wú, mo fẹ́ kéwì bí òkìkí o. Èmi ni, èmi lọmọ olórí ẹja, èmi lọmọ onímú ẹja, èmi lọmọ ẹlẹ́nu ẹja, mi lẹ́nu já wáyà.
Bàbá tí o tó, èmi ò pé kí Gàmbàrí ọmọ kéwì kó sá ti mọ́ kí bàbá mi tó bí mi ní.
Ẹ tí n bá kí bàbá rẹ, kí ni o fẹ́ ṣe fún mi? O mọ̀ pé èmi lọmọ OLX. Gbogbo obìnrin tó bá ti bàlágà bíi tòkìkí tí wọ́n bá má rí, ó dorí OLX fún gbogbo wọn. Ọdún yìí náà ni wọ́n ní mọ́dún yìí jẹ́ OLX sẹ́lìtì. Wọ́n bá ti ń run lé gbogbo yín ni wọ́n ta lórí OLX.
Ṣo fẹ́ tà mí?
Wọn òkìkí gbogbo èèyàn tí o bá ti mẹ́rì nínú entertainment ni àwọn bíi Rónkẹ́ Flakky, àwọn bíi Ìyábọ̀ Òjó, àwọn bíi Fèjì Àpàlógún, OLX ní gbogbo yín á kẹ́yìn sí.
Èmi ti lọ́kọ o, aláyọjú ràn ẹ́ lọ́yẹ̀ ẹ̀bá o, dákun mọ́tà mi lórí OLX.
Ọkọ rẹ dà níbi àti kéwì yìí? Òun ó sọ fún mi pé ó lọ́kọ, ó dá tó bá lọ́kọ, mo kọ́kọ́ ọkọ mo gé. Ẹ̀yin lọ́mọ ìlú ọkọ, ẹ̀yin lọ́mọ ọlọ́kọ ńlá, ọmọ olóko ńlá.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.